Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And we are going to begin another month in a couple of hours. The year is going to be divided into two in a couple of hours. And I just hope that all your plans for 2024 are falling in place. I say again, I just hope that the energy, the aspiration, the so much things that you have planned, you have outlined for yourself that you want to achieve in 2024, I hope they are falling in place. And if not, you still have the second half of 2024 to bring to fruition of all your heart's desire, your aspiration, your to-do list. You want to go on holiday, go. You plan to build a house or you want to buy a land for yourself, put it in mind, you can achieve it. It is possible. You can. It is very, very achievable. It is, yes, as long as you have the resources. Stop the procrastination. Stop the procrastination and you can do it any other time. No. Yes, it may look like you can always come back to it. You get what I'm saying? But not all the time. There are some things that cannot wait. It is that moment that you conceive it. If you have the resources, go for it. Some things cannot wait. The moment you do not pursue, actualize, the dream will die. It will die. So if you have ever conceived any good things that you want to add to yourself, any growth you want to add to yourself, you want to go for training, you want to start school again, you want to start school again, you want to do this, you want to do that, please start where you are. Start where you are. You want to start a bit. What's going on? Oh, I thought, so you want to start a business and you are still thinking that iye tó wà lọ́wọ́ ẹ ò tó, and you still want to add more, you still want to work for a little to add to it to increase the startup capital. Start with what you have. You never can tell. You never can tell. It may be enough. Start with what you have. Start working towards all the things that you want for yourself this year. It may be tough, yes, especially when you don't have support. It may be something like, what's going on? So it may look like you can't achieve it. It may look like it's impossible, especially if you are a lone parent, you don't have support. You are the one that looks after your children, look after yourself, and you still look after your extended family. So all those things that you have in mind, all your plans, it may look like they are not possible. You can't do them. You can't achieve them. No, it is possible. It It's just prioritizing what comes first. Don't ever think that pé èmi ni mo just prioritize what comes first and try to reduce your expenses. Try to reduce your expenses. Focus on what are you getting. Kí ló ṣẹlẹ̀ by what's happening to my connection? I don't understand. Is it this phone or the connection? Because it's the same connection I'm using on other devices and it is okay. Anyways, let's continue. Ẹ gbà wá o, kí ló ṣẹlẹ̀ báyìí o? Mo ti sáré switch connection yẹn sí a stronger one. So let's wait for others to join in. Even this one too is looking like it cannot do the work this morning, but it's okay. We are going to leave it here and others will join in. I mean, we'll get to watch it after my live broadcast, okay? So, bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, everything you have ever, every good thing that you have ever conceived, they are achievable. You can achieve it. You can actualize your dreams. You can get it happen. It is possible. So don't limit your views. Don't be myopic in your thinking. Don't be myopic. Don't let fear overtake the best part of you. Don't allow fear. Yes, at some point you may feel somehow, pé is this the best kini for you? But as long as it is a growth on your side, dare the devil. As long as it's a growth on your side, dare the devil. Start it right where you are, okay? Ọlọ́run á dẹ̀ kún yín lọ́wọ́. All the things that you need, all the resources that you need, everything that you need, God will supply it according to your needs, okay? And everything will be possible. Everything will be possible. So ẹ rí topic mi, mo ní àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣesílẹ̀ ni àbọ̀ wá bá. Whatever you do today, somehow, somehow, if it is good, you will reap. If it is bad, you will definitely reap. Maybe not in the exact same way that you have done it to others, or you have made other people, you've troubled someone's heart, you've condemned people, you've stopped people's growth, you've stopped, you've destroyed, you've maligned. Whatever you do today, trust me, ní ìgbà tí oríire titi ẹ náà bá dé, irú èèyàn bíi titi ẹ, somehow, somehow, that sometimes I doubt karma. I doubt karma. But because n tó jẹ́ kí n máa doubt ẹni, because sometimes it does not work the way tí kinní yẹn ṣe ṣẹlẹ̀, so you feel that the person is not getting their karma, or because you don't know about it. Àwọn míì máa wà tẹ́ pé it is not known to you nǹkan tó ń jó ẹni náà lábẹ́ aṣọ, so you feel that pé ntẹ́ni yẹn ṣe fún ẹ, ó ṣe àṣegbé. Why am I saying this? Ẹ wo fídíò tí Karma Truth Sayer tó post about Dorcas in 2018 precisely, when Dorcas was severely defaming the character of Abike Jagaban, when Dorcas wants to be like Abike Jagaban at all cost. She started the madness 2017 December, when she also claimed that she said she wants to hold her own Christmas party. She divided the team into two in 2017. They were supposed to go for the Christmas party as a team because she was with Abike Jagaban at the time. But because of her bitterness, Because of her covetousness, because of her pé okay o, gbogbo nǹkan táwọn èèyàn bá ṣe kóun náà ṣe. She obviously divided that party into two. She had her own. The likes of Soji, Momana Mayowa, Ade, KK, and one other lady kan tó ní bí KK àbí Soji ló ń fẹ́, I don't know. Wọ́n tẹ̀lé lọ sí títì ẹ̀. Abike Jagaban had her own. Manager ọ̀ràn Feyinmushu, she was there. Nurse Pinrin, she was with Abike Jagaban. Àtàwọn kọ̀ọ̀kan, Toxity, I guess, àwọn yẹn náà lọ sí títì wọn. So she started this madness fully in January 2018. Back to back, Dorcas was coming for Abike Jagaban. No one single show Dorcas can say that Abike Jagaban did for her in 2018/2019. Ẹni kò lọ gbé wá, the same page ní AJ ń lò, the same page ní Abike Jagaban ṣì ń lò. Tell her to produce with date and a time. Ipe okay, in 2018 this is the show Abike had for me. Àwọn tó ń dá lóhùn ni àwọn Àbẹ̀fẹ́, kí lorúkọ ọlọ́wọ́ idán yìí, tí Asprilla, wọ́n máa fi update dá lóhùn. Anamayowa too was having show for her then. Tatu ló dá lóhùn, lady tó wà ní Germany yìí. What's that lady's name in Germany? Kinní kan, mo ti gbàgbé orúkọ ẹ̀. Dá Èkìtì lady àbí kí ló ń jẹ́? Mo ti gbàgbé orúkọ lady yẹn. She's back on Facebook too. She's in Germany. Àwọn tó máa ń dá Dorcas lóhùn. At a point, this person also joined, Eliashi. Eliashi ò ever rò pé òun máa di speaker, but because of the amount of wickedness in Dorcas, irú àwa yìí náà àná fẹ́ di speaker, à ń wò ó ní gbogbo bó ṣe ń ṣe lórí Facebook ní gbogbo wa ń wò. But she felt that she's a pé kò sí ẹni tó tí energy ẹ lè match ti tòun. Ìjọ́ tó mo ti kọlù, ìjọ́ náà ló ti di a shadow of herself. Tí mo ti kọlù ní 2020 di bá ṣe ń sọ̀rọ̀ yìí, Dorcas ò jẹ́ èèyàn mọ́, ó ń tiraka ni. These are all the people that were at some point. Sọjí náà dá lóhùn, Sọjí náà ṣe show later, àwọn tún dọ̀rẹ́, wọ́n tún di kinní. These were the people. Beat House, thank you, Beat House, that lady in Germany. Àwọn tó ń dá lóhùn gbà yẹn nìyẹn. So no one show Dorcas can produce wípé nígbà tóun bẹ̀rẹ̀ orí burúkú bullying Abike Jagaban to pull crowd. She cannot say that this is one show she staged in 2018/2019 for her. 2020, I mean 2022 ní AJ bẹ̀rẹ̀ sí ní dá lóhùn bomber to bomber, and I am one of the people who encouraged her that ọmọ yóò sọ̀rọ̀ tó yín, tó bá ti jáde, ẹ jáde tẹ̀lé. I am one of the people who encourage YBO pé you cannot continue to keep quiet for this girl. Clip her wings. She has done it for too long. And that was when Abike Jagaban started pé òun ò pé ṣókò òun máa bá ọmọ tí ó ṣe kinní tó ti ṣe kinní kan lábẹ́ òun. Mo ní à wèrè la fi ń wo wèrè, ẹ gbé fún. Àti gbà yẹn ní èjè tí lọ́ ti ń ṣe kí lọ́ ti ń pè fún tó bá àfi tí wọ́n bá kọ̀ wò pé jẹ́ kókó sì lọ bọ́ kó máa sọ̀rọ̀ kò ní gba èsì wọn ò bí ìyá ẹ̀ kù. So ẹ wá wo show tí, I mean video tí True Karma True Sayer tó post about where Dorcas was displaying Abike Jagaban noodles.
Tá a bá ń sọ fún àwọn olórí burúkú tó ń tẹ̀lé, àwọn tó ń tẹ̀lé, àní kẹ́ má tẹ̀lé èèyàn bọ̀, nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu tàwa ń bí, fact ni. Me, I don't know how to go and hun irọ́ jọ léèyàn lórí. Most of the time, it is what she says I talk about. I have never come to say, "Hey, ẹ wá gbọ́ o, ẹ ti gbọ́ o, ṣe ti." Have you heard me say it? Never. It is what she puts out there we talk about. Ẹ wá wò, tá a bá sọ fún yín pé Dorcas ti ń ṣe orí burúkú yìí látòrí Snapchat, displaying people's nudity on Snapchat. I used to have that picture. Tá a bá béèrè lọ́wọ́ Bukky Jesse, ó máa ní Bukky Jesse ní picture yẹn, or Fọláṣadé Ọlátúnjí. Téèyàn bá béèrè lọ́wọ́ wọn dáadáa, tó bá lọ wá archive wọn, they should have the picture of Dorcas handle on Snapchat. I used to have it. Wọ́n gbé page tí mo tọ́jú ẹ̀ pamọ́ sí, wọ́n flag ẹ̀ lọ ni. I used to have it. Wọ́n flag page yẹn lọ ni with her handle pẹ̀lú àwọn kíní Snapchat serial number yẹn. I have that. I used to have it. Tí n bá béèrè lọ́wọ́ kíní Bukky Jesse, ó máa ní picture yẹn, àbí Fọláṣadé. Tí Dorcas ó kọ sí orí picture yẹn ni, ó ní òbò Tọ́pẹ́ rèé o. Ó wá zoom kíní picture yẹn, ó zoom ẹ̀, so kò jẹ́ kí ibi ihò yẹn hàn, ibi kíní nìkan ló hàn, ibi idán yẹn, ṣé vulva àbí kí ló ń pe ibibẹ̀ yẹn, ibẹ̀ yẹn nìkan. So ibi vulva tó ń hàn yẹn, ìyẹn wá dàbí orí eku. Ẹ̀yin tẹ́ bá ti rí picture yẹn rí, you will agree with me that this is what Steve and that is saying is the fact. Ó zoom ẹ̀. Mo ti display ẹ̀ once before. Yes, ó bá page lọ ni, ó bá page tí mo ń lò tẹ́lẹ̀ lọ ni. Ibẹ̀ ni mo tọ́jú ẹ̀ pamọ́ sí with Dorcas's handle, Instagram, I mean Snapchat handle with the serial number. Ó wá kọ orúkọ ẹni tó ní kíní yẹn, ó ní òbò Tọ́pẹ́ rèé. This was from way back before she even joined Facebook Fracas. Ó zoom ẹ̀, ẹ máa rí gbogbo irun òbò ẹni yẹn, ẹ máa rí lẹ́gbẹ̀ẹ́gbẹ́. If I still check my archive dáadáa, I should have it. Tí bá wo Google, because whatever I have saved on my phone, sometimes I have a way of getting it back. If I can see, maybe on my iCloud, nítorí mi ò lo iPhone mọ́ báyìí nísìn. I just recently, I should be able to get it in my iCloud. I will look for it. I will look for it. Màá fi email mi wọ iCloud tó máa gbé gbogbo àwọn nǹkan tí mo ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa gbé wá. Ó wá zoom ojú òbò ẹni yẹn bọ̀, ibi ihò tí wọ́n kíní máa ń wọ̀, tá máa ń gbàtọ̀, tá máa ń tí kíní náà máa ń wọ̀ yẹn, kò jẹ́ kí yẹn hàn. Ibi orí ẹ̀ yẹn, ìyẹn wá dàbí ojú eku, ojú eku ẹ̀gbẹ̀gbẹ́ kíní yẹn, ó wá ní irun. Ó dẹ̀ kọ́ síbẹ̀ pé òbò Tọ́pẹ́ rèé, bó ṣe kọ́ nìyẹn. Tí n bá rí rí, mi ò ní sọ. I have seen it before. So tá a bá ń sọ fún yín pé àṣeélẹ̀ làbọ̀ wá bá ní Dorcas ń jẹ iṣẹ́ ọwọ́ Dorcas tó ti ṣe many many years ago, thinking that she can get away with it, it is karma that is catching up with her. Everything she has ever done to people, she is reaping it 1001 time. Despite pé ó ní àwọn èèyàn lẹ́yìn tí wọ́n ń support ẹ̀, àtòun àtàwọn tó ń support ẹ̀, wọ́n jọ máa ṣẹ̀sín, wọ́n máa ṣe ẹlẹ́yà. Àwọn gan rí pé léyìí tí wọ́n ń bá pò lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n mọ̀ pàgbára àwọn kò sórí wọn bẹ̀. They know. Àwọn tí wọ́n fọkàn ẹ̀ balẹ̀ pé má worry, máa jó lọ, mo wà lẹ́yìn ẹ̀, they know that pé ibi tí wọ́n ti lọ bá mú this time around kì í ṣe ibi táwọn gan lè sọ pé àwa rè. Ìwà ọwọ́ ẹ̀ ló ń jẹ. Ẹwẹ́ ni tó gbéyàn lọ sí kíní pé wọ́n gbé noodles òun. Kí ni wọ́n ń pè ní noodles o?
Noodles start from when your nipple show and when your private area, which is your vagina, that is noodles. Tó o bá wọ pátá, you get what I'm saying? Tó o bá wọ pátá, it is not noodles. Semi nude ni wọ́n máa pè yẹn, semi. Tó bá wọ pátá nìkan, tó dẹ̀ wọ bra, tó wá ní kọ́ yá ẹ̀, àbò fọwọ́ bo ọyàn ẹ̀, ó wá wọ pátá, àbí o strip naked, o fọwọ́ bo ọyàn, wọ́n wá ya ẹ̀gbẹ́ ẹ̀ bíi tọmọ ẹlẹ́dẹ̀ Ọlábánjí, semi nude ni, because no part of her private area is showing. The person just choose not to wear cloth. That is the analysis they will give it. That person just choose not to put on clothes. So that person who stand before the camera, tó fi ọwọ́ bo nipple ẹ̀ méjèèjì, tó fọwọ́ bo ọyàn ẹ̀, tí ojú òbò ẹ̀ ò hàn, tó kọ̀ jẹ́ fùrọ̀ ẹ̀ nìkan, that person cannot claim that nudity òun wà ń bẹ̀. It's just semi-nude, someone who choose not to wear cloth. Ẹ wá wo fídíò tí Dorcas ṣe lẹ́yìn 2018. I remember that show very, very well. Tó bá sọ pé o ní ìkà, mo sọ fún ẹ pé tó bá ní o níkà, èèyàn tó bá níkà máa ń fi ìkà púpọ̀, ó máa fi ṣera ẹ̀ wá ṣí ẹ̀sìn Dorcas. Àdàbí tí wọn náà ò bá ba yé àwọn èèyàn jẹ́. Ẹ̀sìn gidi tó kọ́kọ́ máa wò wípé now o ti dé wàá sinmi. Àti gbogbo àwọn tó fẹ́ máa lò, maybe from lawyer to court judge to ọlọ́pàá to anybody, àbí gbogbo àwọn tí wọ́n, because I don't know how someone will be declared wanted by the police and the same person had the effrontery to be serving people to appear in court. Ká tiẹ̀ wò pé okay, tí tòun àti àwọn Àbíkẹ́ Jagaban was before she was declared wanted. Ó mọ àwọn ẹlòmíì tó ti lọ bá lẹ́yìn tó ń sọ pé tó ń lo, tó ń abuse justice system Nigeria, something she cannot try in the United Kingdom. Ó ti mọ àwọn ẹlòmíì tóun ti lọ sọ pé tó fẹ́ máa gba court order to make them appear. Eh? If Nigeria has a central data, bí wọ́n bá ṣe put orúkọ ẹ̀ sí orí kíní, ó yẹ kó pop up pé this person is declared wanted for several offences. But Nigeria is still backward in some when it comes to real-time information. Real-time information, you still have to be going from one table to another, one table to another. Kò sí real time, something that you could, it drops now and the system picks it. How that person has the balls, the effort, because they believe that Nigeria is a lawless place with XYZ money, àbáwọn ìyá kan nígbẹ́jọ́, àwọn ìyá tí wọn ò rí ojú ẹ pé wọn ò rí ojú wọn ń ta, àwọn ìyá tẹ́ pé àwọn family wọn gbọ̀ngbà tá máa rí wọn, ìmíì wà lórí kinní tí wọn ò tọrọ pé tí wọ́n need help. Èèyàn tó ń fi owó ṣàánú, tó ń kọ́ igbá fún ọlọ́pàá, tó ń káwó fún kinní, tó ń ṣe gbogbo ẹ̀. You will be thinking that by the time you see the immediate family, these are not cousins, immediate. You will be thinking that by the time you see them, you will see them in high places. You see them in, because the money is there, someone that can throw money around. Táwọn family ẹ̀ dẹ̀ rèé. Ṣèbí gbà kan ni wọ́n ní èèyàn kan, bóyá ẹ̀gbọ́n àbábù rẹ̀ tán ni wọ́n wá tọrọ owó fún lórí social media tí Sọjí gbé wá. Tọ́nà ẹni yẹn sick, ìgbà tó tún kú gan, wọ́n tún raise a GoFundMe fún ẹni yẹn ni. And that person has a blood that is throwing money around on Facebook to ṣe oríṣiríṣi tó hùn.
Ibi tí wọ́n ti ń jà. She was declared wanted. It's going to be one full month tó bá ti di 12th of June tí ọlọ́pàá tó ti declare wanted, but ọlọ́pàá ti ń invite ẹ̀ kí wọ́n tó declare wanted 3 weeks before kó tó declare wanted. They wọ́n ti ń invite ẹ̀ pé can she come to their office, can she do this, can she ṣe kinní kan tó ṣe kíni tó ń rubbish Nigeria Police Force. Sori all those mi mọ bí tí ọlọ́wọ́ ṣíbí ti ṣe ṣòfin tó ná lọ́wọ́ ṣíbí circulate noodles òun. Àìní self control, àìní self worth and dignity ló máa mú obìnrin tí ò ń ṣe ọkọ ẹ̀, ló máa mú obìnrin gbé kámẹ́rà láti máa fídíò ìhòòhò ẹ̀ kó dẹ̀ send ẹ̀ lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. Àìní self worth. Such person, such woman is morally corrupt and bankrupt. Because when you send out something to somebody, it can get in the hand of anybody. Anybody, as long as tó ti tẹ send yẹn, anybody can get a hold of it. Ẹni tó send ẹ̀ sí, ó lè má sí pẹ̀lú fóònù yẹn at that time. Wọ́n lè ti jí fóònù yẹn gan gbà lọ́wọ́ ẹ̀ tó lórí burúkú ara títí ẹ̀dẹ̀ rẹ̀ tó ti send ìhòòhò, tó ti send ẹ̀ lọ bẹ́ẹ̀ lómi, ó lè ti jí fóònù gbà. Ǹjọ́ wo ni mo sọ fóònù nù? If anybody, bí mo ṣe sọ fóònù yẹn nù, mo sáré lọ lo another phone mi láti announce fáwọn èèyàn mi ni pé XYZ has happened to me today o. If you are getting any chat or whatever from anybody, it is not coming from me. Kẹwàá imagine pé mo léèyàn kan tó ń send okó, kó kọ̀ send okó, kó send ẹ̀ sórí fóònù yẹn, fóònù tí ò sí lọ́wọ́ mi mọ́, fóònù tí ò sí lọ́wọ́ tèmi mọ́. Kò dẹ̀ ti wò ó pé is our usual way of doing things tá a máa ń send kinní síra wa, kéèyàn kan wá fokó ránṣẹ́. They will be able to see it in my notification. Wọ́n máa fi another phone, wọ́n á fi yà á jáde lórí notification, wọ́n á mú fóònù míì ni wọ́n á fi yà á pé àbí kí wọ́n tó bá screen mọ́ ǹjẹ́ o máa lọ. Ẹlòmíì ó lè ti ní access sí fóònù yẹn. So the moment you send some things out like that, it can get in the hand of anybody. It might not even necessarily get into the hands of ẹni tó fẹ́ send ẹ̀ sí, gbogbo ẹni tó ń wù ẹ́ láti send ẹ̀ sí. So any woman doing this, even if you are doing it with your husband, you are at risk. Even if it's your husband, maybe some people who are doing a long distance relationship with their partner. Their partner is far away and they do this and XYZ. Do you get? You are at risk. So, èèyàn tó yẹ pé she is guilty front and back, up and down of the same offence that she is alleging others. Èmi ò tiẹ̀ wá mọ́tọ́ lọ́wọ́ ṣíbí. Èmi ò mọ́tọ́ lọ́wọ́ ṣíbí o. Ẹ jọ̀ọ́, èmi ò máa mọ́tọ́ lọ́wọ́ ṣíbí kẹ̀. Ṣé lọ́wọ́ ṣíbí ń ṣe ṣóò ni? Àbíkẹ́ Jagaban tó dẹ̀ sọ̀rọ̀ náà, the moral aspect of orí burúkú tó o ṣe, because you are the, ìwọ ni Judge Judy, ìwọ ni holier than thou, ìwọ ló ń dájọ́ fún gbogbo àwọn obìnrin tí wọn ò lọ́kọ tó dẹ̀ fẹ́ gbádùn ayé ara wọn. Ìwọ ni judge wọn, ìwọ ló ń dájọ́ fún wọn, ìwọ ló ń condemn wọn. Ìwọ tó dẹ̀ wá claim wípé bàbá wà ń lé, bàbá ti dé, bàbá ti jókòó, bàbá ti sùn, bàbá wà ń ta, bàbá ṣe kinní kan, tó wá bá ẹnbi tó ti ń fi òbò ránṣẹ́, ó wá ní kí wọ́n má sọ moral aspect of it. Ṣó lórí burúkú ni ẹni? Ṣó lórí burúkú ni ẹni? Kọ́ má sọ moral aspect of it. They will speak it because tó bá ṣèwọ náà, ẹ wo orú show tó ṣe fún woman Fúnmi Beauty World yẹn.
Mi ò gbọ́ show yẹn ìdá, mo mọ̀ pé ó ṣe nǹkan, but recently èèyàn kan upload ẹ̀. Talẹ́ni tó upload ẹ̀ yẹn náà? Maybe I should go and play it from there. Tí ẹ bá rí àwọn ọ̀rọ̀ ńláńlá tó sọ sí woman yẹn, àṣé ló ṣe ẹ̀ náà, ó fòbò ránṣẹ́. Àṣé òun náà máa ń fi òbò ránṣẹ́. Àdẹ̀tí ìróbò Sister Fúnmi Beauty World àrányàn wọn ta o. Àṣewọ̀ tó dijọ́ Judy tó mẹ́gba tó bẹ̀rẹ̀ sí ní na adult single mother tó fẹ́ gbádùn.